Fídíò wà fún àwọn tó jẹ́ pé a ti ra ìpín tàbí a ra shares sí Nigerian stock market fún ọjọ́ pípẹ́, bíi ọdún 10, 15 tàbí bíi 20 sẹ́yìn, tó jẹ́ wípé a ò rántí ibi tá a bá paper certificate wa tá a bá dé, a ò rántí mọ́, tàbí a tiẹ̀ rò bóyá ó ti sọnù, tàbí a ní àwọn bàbá, ìyá, àbúrò, ẹ̀gbọ́n tàbí ọkọ, ìyàwó, ọmọ tí a ní ìgbàgbọ́ pé wọ́n ra ìpín, ṣùgbọ́n a mọ̀ bí a ṣe máa claim ẹ̀ tàbí bí a ṣe máa ṣe àwárí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣe ní fídíò tí wọ́n wò yìí, àwọn student wa ní fídíò wà fún, ìyẹn àwọn tó ti wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy, tí wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣe ìdókòwò nínú ọjà forex àti crypto. Wọ́n tún máa ń jẹ àǹfààní nǹkan tí n bá ń ṣe nínú ọjà stock market. Tí wọ́n bá ní ìbéèrè, tí wọ́n bá béèrè ní ọwọ́ mi, màá fi ìdáhùn sí àwọn eléyìí tó bá yẹ kí n ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́, màá ṣe àlàyé ẹ̀. Ṣé wá rí fídíò yìí, mo kàn fẹ́ jẹ́ kí àwọn ará ìlú, àwa ọmọ Odùduwà, ká kàn jẹ àǹfààní ẹ̀ ni. Tá bá parí fídíò, ẹ jọ̀ọ́, ẹ má máa pè mí pé kí n bá yín register, kí n bá yín ṣe àwárí ìpín yín. Ẹ ṣé mo lè bá yín lọ register? Ṣé mo lè bá yín ṣe BVN? Ṣé mo lè bá yín ṣe àtúpalẹ̀? Rárá o. Tẹ bá fẹ́ irú kan bẹ́ẹ̀, bóyá àtúpalẹ̀, ẹ fẹ́ ká guide yín through, ẹ wọlé fún ètò ẹ̀kọ́ níléèwé Chart Empire Trading Academy fún forex tàbí crypto. Tá bá rí oore ọ̀fẹ́ tó ń lọ nínú stock market, tèmi fẹ́ ṣe ìpinnu, màá fi tó yín létí. Ìpinnu yẹn, mo máa wà responsible fún ìpinnu tí n bá ṣe fún ara mi. Ẹ̀yin náà, ẹ wà responsible fún ìpinnu tí ẹ bá tẹ̀lé. Tó bá wù yín, ẹ lè má tẹ̀lé ìpinnu tí n bá ṣe. Tó bá wù yín, ẹ lè tẹ̀lé. Tí owó bá wọlé, tí èrè jaburata bá wọlé, ẹ ní láti fún mi nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí ìdàkejì ẹ̀ bá wọlé, mi ò kópa nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí àwọn tó jẹ́ pé a ti ra ìpín fúnjọ́ pípẹ́, tàbí àwọn tó jẹ́ pé CSCS wa tàbí CHN number wa tó jẹ́ pé a mọ ibi tí a bá dé, bóyá àwọn bàbá, ìyá, àbúrò, ẹ̀gbọ́n tó jẹ́ pé wọ́n ti ṣe aláìsí, bẹ́ẹ̀ ni, a fẹ́ bá wọn gba ìpín tí wọ́n rà, tàbí a fẹ́ wò àwọn dividend tó ti wọlé fún wa, a fẹ́ gbà á. Àwọn irú èèyàn bẹ́lẹ̀ ní fídíò bẹ́lẹ̀ wà fún, tàbí tí fídíò yìí wà fún. Ṣé wàá rí nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ bá mi pín fọ́nrán yìí, àmọ́ tí fọ́nrán yìí tí ó lè ràn lọ́wọ́, tó lè ṣe ní àǹfààní. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n sunkún pé wọn ò ní owó, kò sí owó ní ọwọ́ wọn. Wọn ò dẹ̀ mọ̀ wípé bàbá, ìyá wọ́n ní ọrọ̀ sílẹ̀, ẹ̀gbọ́n, àbúrò tàbí ọmọ wọ́n ní ọrọ̀ sí bóyá nínú àwọn company kan tó wà ní Nigerian stock market tí wọ́n ra ìpín sí, tàbí tí wọ́n ti ní dividend tó ti kóra jọ papọ̀ fún ohun tó ti pẹ́. Tẹ́ bá pín fọ́nrán yìí, tí ó bá tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n máa ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí, tí a bá fẹ́ claim àwọn ìpín wọ̀nyí tá a fẹ́ tàbí tá a fẹ́ ṣe àwárí ẹ̀, ọ̀nà méjì ni a lè gbà. Ọ̀nà méjì ni. Alákọ̀ọ́kọ́ ni pé a lè fún ara wa ṣe. Kí ni mo sọ? A lè fún ara wa ṣe. Ó ní website tí a máa lọ. Website yìí, a ti ṣàlàyé ẹ̀ fún àwọn student wa, wọ́n ti ń ṣe ìmúlò ẹ̀. So website yìí lẹ máa lọ tẹ̀sí lọ ṣe àwárí ìpín tàbí dividend tó jẹ́ pé àwọn èèyàn wa tí wọ́n sì láyé mọ́ tí wọ́n rà, tàbí bóyá ẹ̀yin fúnra yín lẹ tiẹ̀ ní tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ get ẹ̀, tẹ́ ti ju paper certificate yín nù tàbí tẹ́ ti ju àwọn details yín nù. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ni pé ó níbi tẹ́ ẹ máa lọ, bí company tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ní company ni ó ń ṣe àkóso gbogbo ìpín dividend tí àwọn èèyàn tí wọ́n ní nínú Nigerian stock market. Mo máa ṣàlàyé bí ẹ ṣe máa kàn sí company yìí. Àwọn tó fẹ́ gbéyẹ̀wò nínú fídíò yìí ní. Ẹ jọ̀ọ́, ẹ pín fọ́nrán yìí, ẹ fìfẹ́ hàn sí, ẹ like, ẹ tẹ̀lé wa, ẹ comment sílẹ̀. Ṣùgbọ́n tẹ bá fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, ẹ wo link tó wà ní abẹ́ fídíò tàbí ní òkè. Tẹ ẹ bá lè tẹ link, ẹ pè wá sí orí +2349060201255. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram pé mo fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ fún forex àti crypto. Tá bá wá rí àǹfààní tó ń jáde nínú stock market, ẹ jọ̀ọ́, ẹ máa fi tó mi létí. Tí ó bá ti ń ṣe nǹkan tẹ́ fẹ́ pè fún nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ má pè pé ká bá yín ra ìpín o. À ń fún yẹn financial advice o. Ẹ má pè pé bá a ṣàtúpalẹ̀ o. Ẹ ṣé. Nígbà yẹn, ká tẹ̀síwájú bá a ṣe máa ṣe àwárí àwọn ìpín tó ti sọnù fún ọjọ́ pípẹ́. Bóyá.
Ṣé rí, mo máa fi àwọn link tí ẹ máa lọ sí abẹ́ fídíò yìí. Mi ò fẹ́ dárúkọ link nínú fídíò, bẹ́ẹ̀ ni, torí àwọn platform oríṣiríṣi tá a máa post ẹ̀ sí.
Wọ́n lè má fààyè gbárù kan bẹ́yẹn. Ẹ̀yẹn kan wo àwọn link tí mo fi sí abẹ́ fídíò tàbí àwọn caption tí mo fi sí orí fídíò yìí. Tẹ́ bá ti lọ sí website yìí, ẹ máa lọ sí apá ọ̀tún yín, ẹ lọ wá kan tí à ń pè ní search for unclaimed dividend. Ìyẹn àwọn dividend tó jẹ́ pé àwọn tí wọ́n ní wọn ò tí ì gbà. Tá bá ti wá tẹ search for unclaimed dividend, a máa lọ sórí website kan. Website yẹn ní mo máa fi link náà sí abẹ́ fídíò yìí tàbí caption ní orí fídíò yìí. Tá bá ti lọ sí website yẹn, then a máa rí tí wọ́n sọ wípé non-mandated dividend search. Ìyẹn àwọn dividend tó jẹ́ pé ó sì wà ní ilẹ̀, tó jẹ́ pé àwọn tí wọ́n ní wọn tí wàá file claim fún wọn tí wàá gbà. Báwo ni a ṣe lè gbà? Ṣẹ́rí kan tó jẹ́ pé ó jẹ́ kí n like website ni pé àwa tó jẹ́ pé a jẹ́ individual, tó jẹ́ pé àwa fúnra wa la ra ìpín ní orúkọ ara wa, a lè wá àwọn ìpín wa níbí, tàbí ìpín tó jẹ́ pé a ti ẹ̀ rí àwọn details ẹ̀ mọ́. Bóyá a ra ìpín ní orúkọ ara wa, bóyá a rà pẹ̀lú details document company wa, tàbí company ni a fi ra ìpín wọ̀nyí. Bẹ́ẹ̀ náà ni a tún lè wá ìpín tó jẹ́ pé àwọn company tí wọ́n ní, tó jẹ́ pé company ni ó ní ìpín wọ̀nyí, tó jẹ́ pé wọn ò tí claim ẹ̀. Bóyá ẹ̀yin ni ẹni company, tàbí bóyá ọmọ yín tàbí family yín kankan tí ò sí láyé mọ́ ni wọ́n ní company tí wọ́n á fi company tí wọ́n fi ra ìpín. Bẹ́ẹ̀ ni ẹ lè fi orúkọ ara yín ra ìpín, ẹ lè fi details company náà kẹ́ fi ra ìpín. Now, báwo lẹ wá ṣe lè search, tẹ́ ṣe lè wá bóyá orúkọ ara yín ni tàbí tí èèyàn yín tàbí company yín tàbí company èèyàn yín kan ni? Bẹ́ẹ̀ ni, nǹkan tẹ́ máa ṣe ni pé tẹ́ bá ti wá síbí yìí, ẹ máa wá orúkọ ara yín. Tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ ra ìpín yẹn ní orúkọ ara yín, ẹ wá. Tó bá jẹ́ pé orúkọ family yín tí ò sí láyé mọ́ ni ẹ fẹ́ wá, ẹ wá ń bì. Tó bá jẹ́ pé company, orúkọ company ni ẹ fi ra ìpín, ẹ wá nu box yìí. Tó bá jẹ́ pé company èèyàn yín, family yín tí ò sí láyé mọ́, bóyá orúkọ company lẹ́yìn ní èrò wípé wọ́n fi ra ìpín, ẹ wá ń bì náà. Fún àpẹẹrẹ, jẹ́ ká wá orúkọ yẹn kan tá máa lò nínú comment section yìí. Ṣé ká lo Òjó, Àìná, Babátúndé, Ṣọlá? Èwo ni ká lò? Òjó, Àìná, Babátúndé, Ṣọlá. Ẹ ká lo Òjó, ẹ ká lo Òjó, Òjó. Ẹ ká wò bóyá a máa rí Òjó bí. Ṣé rí kíní kan tó wà níbí ni pé tẹ́ bá tẹ orúkọ síbí, ẹ máa rí oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé wọn ò tí wàá claim àwọn ìpín tí wọ́n rà. So ìyẹn wàá túmọ̀ sí wípé kẹ́ lọ wá orúkọ lórúkọ o, kẹ́ wá lè fẹ́ lọ claim ẹ o. Bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ fúnra yín sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí alágbọ̀n kirikiri nìyẹn o. A ní dèrò alágbọ̀n kirikiri o. So tẹ́ bá lọ wá orúkọ lórúkọ tó jẹ́ pé a sọ pé fẹ́ lọ claim ẹ̀, bẹ́ẹ̀ ni pé ń kọ lẹ́tà sẹ́wọ̀n nìyẹn o. Àní lọ sẹ́wọ̀n, àní rógún ẹ̀wọ̀n o. Now, ṣé wàá rí àwọn orúkọ tó wà níbí yìí? Àwọn èèyàn tí wọ́n ra ìpín sí àwọn company lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n ti gba ìpín wọn ni. Bóyá wà láyé ni òun sí láyé ni, ẹ máa rí pé orúkọ tá tẹ̀ rí níbí, orúkọ àwọn Ìgbò tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àrò orúkọ Ìgbò lóríṣiríṣi, ẹ̀rí orúkọ Ìgbò ló wà níbẹ̀. Ẹ ká wò bóyá lè rí ti Yorùbá ńbẹ̀. Ẹ ká wá bóyá lè rí ti bíi ti Òjó. Ẹ̀hẹ́n, àtúrí bẹ́ẹ̀ yẹn, ẹ̀hẹ́n, ṣe rí bẹ́ẹ̀ yẹn. So ẹnikẹ́ni tó bá ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó bá wá síbí, tó bá search orúkọ ẹ̀ tí ò ti gba dividend tí àwọn company yẹn ń sọ, ó máa rí orúkọ ẹ̀ ń bì. Bẹ́ẹ̀ ni. So náà, tá a bá ti wá rí orúkọ èèyàn tí à ń wá, tàbí orúkọ ara wa, tàbí orúkọ company tí à ń wá, ẹ fún àpẹẹrẹ, ká search orúkọ kan tó fẹ́ jọmọ́ bí company, ká wá bí ẹ ká wá something like bí Global, èèyàn ṣáà ń jẹ́ Global, bí Global kinní kan. Ká wá bí Global kinní kan, Global, orúkọ tó fẹ́ jọmọ́. Ẹ̀hẹ́n, ṣe báyìí, Global, oríṣiríṣi company ni ó wà níbí. Ẹ̀hẹ́n, eléyìí sọ fún wa pé àwọn company tó yẹ pé wọ́n ra ìpín pẹ̀lú tí wọ́n ra ìpín sí iléeṣẹ́ ńláńlá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé company, orúkọ company wọn ni wọ́n fi rà. So bí ó ṣe wà nìyẹn. Náà ṣe wá rí, fún àpẹẹrẹ, ká sọ pé gbàtà wá wá orúkọ tí a fẹ́ ṣèwádìí ní orí ẹ̀, gbàtà wá orúkọ yẹn tán now, àpàtà rí orúkọ yẹn tán, àwa fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lọ claim dividend yẹn. Ìyẹn túmọ̀ sí pé orúkọ tẹ́ ẹ̀ ń wá, ẹ ní láti kọ́kọ́ mọ̀ pé orúkọ èèyàn yín ni, ẹ máa tẹ orúkọ wọn pé síbẹ̀ tàbí orúkọ ara yín. And then ọ̀nà tí a lè gbà láti lè dín wàhálà wa kù ni pé ká lo ID card wa, orúkọ tó wà ní orí ID card wa tàbí ID card tí àwọn èèyàn wa tó ti di olóògbé tí wọ́n ní, bóyá NIN ní, driving license ní, voters card ní, any ID card, káàdì ìdánimọ̀ tíjọba orílẹ̀-èdè Nàìjíríà fún wọn, òun ni a máa lò. Now, káàdì yẹn ni ẹ máa lò. So tẹ́ bá ti wá mú káàdì yẹn, orúkọ tó wà lórí ẹ̀, ẹ type orúkọ yẹn tàbí orúkọ ara yín gẹ́gẹ́ bí ó ṣe wà ní orí káàdì yẹn ni ẹ máa type síbi, torí pé tẹ́ bá fẹ́ ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, stock broker tí ẹ máa lò, wọ́n máa ní pé kẹ́ ẹ mú ID card yín wá. So orúkọ tẹ́ bá fi sílẹ̀, wọ́n máa wò ó sí ID card yìí, tó bá ti bá mu, òun náà máa fi ṣe registration account fún yín.
So orúkọ yẹn ni ẹ máa type sílẹ̀. Tẹ́ bá lọ type orúkọ míì sílẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé orúkọ ẹlòmíì ni ó máa gbé jáde o. Bẹ́ẹ̀ ni, orúkọ ẹlòmíì ló máa gbé jáde. Now, tó bá tó wá gbé orúkọ yín jáde tán, wọ́n tún sì máa verify pé bóyá ẹ̀yin gangan ni ẹ̀ ń jẹ́ orúkọ yẹn, torí pé èèyàn méjì, mẹ́ta, mẹ́rin nígbà míì lè máa jẹ́ orúkọ kan náà. Bẹ́ẹ̀ ni. So kó tá máa ṣe báyìí ni pé tá bá ti wá wá orúkọ tí a fẹ́ wá tán, tá ti tẹ̀ tán, tá ti tẹ̀ bóyá orúkọ tá fẹ́ wá nìyẹn, ẹ̀hẹ́n, bóyá a ti tẹ̀ tán bẹ́ẹ̀, ẹ̀hẹ́n. Kó tó wá kù ni pé àwa lọ sí apá ọ̀tún wa. Ṣé wá rí apá ọ̀tún yìí, a máa rí operator níbí. Ṣé wá rí lè tí a máa kọ́kọ́ kàn tó kó tó di pé a kan operator? Eléyìí ni company tí a ra ìpín sí tàbí company tó jẹ́ pé a ti gba dividend ẹ̀. Ẹ máa rí bíbí, a máa rí African Alliance Insurance, African Alliance Insurance, a ní Multiverse, Multiverse, Multiverse. Ṣe rí àwọn orúkọ tó wà níbí, a máa fi kan bò for privacy reasons. Ṣe rí bẹ́ẹ̀? So orúkọ shareholder ni ẹni tó ra ìpín tàbí ẹni tó ní ìpín yẹn. Company ni iléeṣẹ́ tí a ra ìpín yẹn sí. Now, operator ni àwọn registry, àwọn company tó wà ní ìcháàjì ìpín pípín tàbí ìpín tí wọ́n máa pín fún àwọn tí ó ní tó ra ìpín sí iléeṣẹ́ yẹn. Company ló wà ní ìcháàjì pé à ń sọ ìpín fún àwọn investors. So company lè máa lọ contact. Ṣẹ́rí Carnation Registrars Limited. So ẹ máa wá àdírẹ́sì wọn, but ní orí website ẹ ní láti wá àdírẹ́sì wọn. Nǹkan tẹ́ kà máa ṣe ni pé ẹ wá tẹ Carnation Registrars Limited yìí, ẹ tẹ. Fún àpẹẹrẹ, tá bá wá bí First Bank, ẹ ká wá bí First Bank, ẹ máa rí i pé First Bank is a public company. Ẹ ká wá bí First Bank náà, a rí i pé àwọn náà wọ́n ra ìpín náà. Fún àpẹẹrẹ, ṣe báyìí, First, ok, a ní oríṣiríṣi kan tó jẹ́ pé ẹ ká wá, ẹ ká wọlé. Nígbà míì network yẹn lè máa ṣe bákan, àwọn kan máa refresh ni. Ẹ̀hẹ̀n, ṣe rí báyìí, a ní First Bank of Nigeria PLC. Ṣe rí company yẹn? Ṣe rí operator? Ẹ̀hẹ̀n. So any company tẹ́ bá ra ìpín sí, ẹ máa rí operator dividend tàbí shares company yẹn. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So now, ká sọ pé bóyá a fẹ́ lọ claim àwọn ìpín tá a ní, bóyá First Bank lára ìpín sí, tá a fẹ́ lọ claim àwọn ìpín tá a ní, tàbí bóyá orúkọ ara la search, a lè search orúkọ ara wa. Now, tá a bá fẹ́ lọ claim ìpín yẹn, àwa tẹ registrar tàbí operator tó wà ní charge ìpín yẹn. Tá a bá ti wá tẹ̀ tán, á tún wá gbé wa lọ sórí website míì. Ṣe lórí website láti máa tẹ BVN wá sí, àti bank account wa, àti account number wa, àti orúkọ wa, last name ní orúkọ ìdílé wa, surname wa. Now, ṣe rí bí yìí, ẹ fi BVN yín sí, ẹ fi báǹkì tẹ́ ń lò sí, ẹ fi account number yín sí, ẹ fi last name yín sí. Ṣe rí lè wà fún àwọn tó jẹ́ pé wọ́n sì wà ní ayé. Àwọn tó sì wà láyé ni wọ́n lè lò bí. Ẹ lè lọ máa file BVN, kẹ́ máa select báǹkì tàbí àkáǹtì fún èèyàn tí ó sì láyé mọ́. A mọ̀ wípé èèyàn yín ni, ṣùgbọ́n bíbí wà fún àwọn tó jẹ́ pé wọ́n sì wà ní ayé. Náà ṣe wá rí website tí a kọ́kọ́ kàn lórí pé a bọ́ sí ẹlẹ́kejì tó wà níbí. Ṣe rí website alákọ̀ọ́kọ́ yìí ni a ti máa kọ́ ṣèwádìí wípé bóyá àwọn èèyàn wa tó ti dolóògbé, bóyá wọ́n ní ìpín tí wọ́n rà. Tá bá ti lè rí pé wọ́n ní ìpín tí wọ́n rà, ṣe rí ìpele tí wọ́n ti parí síbí, à kọ orúkọ yẹn sílẹ̀ àti ìpín tí wọ́n rà yẹn, company àti operator yẹn, à kọ sílẹ̀. So a máa ní láti lọ sí company yẹn tàbí operator yẹn láti lọ sọ wípé okay o, a fẹ́ wá, a fẹ́ ṣèwádìí nípa orúkọ ẹni báyìí báyìí. Ó dẹ̀ ní àwọn document a máa kó dání tá a bá ń lọ, ṣùgbọ́n a ní sọ̀rọ̀ nípa àwọn document yẹn tàbí àwọn ìpasẹ̀ tá a máa tàn nínú fídíò yìí. Ní apá kejì ni a ti máa ṣàlàyé fún àwọn tó jẹ́ pé wọn ò sí láyé mọ́, bá ṣe lè bá wọn claim dividend wọn. So àwọn tó jẹ́ pé a fẹ́ wo fídíò yẹn, ẹ jọ̀ọ́, àsìkò tí ó bá wù mí ni mo lè ṣe fídíò yẹn. Ó lè jẹ́ alẹ́ ní, ó lè jẹ́ ọ̀la, ó lè jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, ó lè jẹ́ oṣù tó ń bọ̀, ó lè jẹ́ lẹ́yìn oṣù 3. Àsìkò tó bá wù mí ni. Tó bá wù yín láti gba ìdáhùn kíákíákíá, ẹ darapọ̀ mọ́ iléèwé Chart Empire Trading Academy. So ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, tẹ́ bá jẹ́ student wa, tẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé wa, ẹ fọkàn balẹ̀. In fact, ẹ lọ sùn, ẹ lọ máa wo fíìmù, ẹ lọ máa gbádùn, ẹ máa rí àsìkò kí àsìkò tó bá ti wù yín, ẹ kàn pè mí. Even nǹkan tí máa busy, tí mo busy, máa padà pè yín fún ara mi. So ẹ níṣòro bọ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ má pè mí pé kí n bá yín claim, kí n bá yín wá ìpín, kí n bá yín ṣe BVN, kí n bá yín wá NIN, kí n bá yín register, kí n bá yín kí n kọ́ yín, kí n bá yín ṣe bíbí. Ẹ má pè mí fún ìbéèrè kí ìbéèrè kankan, ẹ jọ̀ọ́. Nǹkan tí mò ń ṣe bíi tí ò bá ti yé yín, kò yé yín náà nìyẹn. Ẹ lọ tẹ̀síwájú nínú ìwádìí yín. So tẹ bá fẹ́ràn lọ́wọ́ wa, ẹ wọlé fún ètò ẹ̀kọ́, ẹ darapọ̀ mọ́ iléèwé wa, kẹ́ wà ní ara àwọn akẹ́kọ̀ọ́ wa, lè mọ̀ pé yes, akẹ́kọ̀ọ́ wa ní ojúṣe wa ni pé ká ràn yín ní ọwọ́. But tẹ́ bá ti wọlé fún ètò ẹ̀kọ́, ẹ gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹ má pè wá, ẹ má pè wá, ẹ má chat wá. So ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wá wọlé fún ètò ẹ̀kọ́, Tó jẹ́ pé ẹ fẹ́ máa jàǹfààní stocks náà, tẹ́ fẹ́ wọlé fún forex trading ní o, tẹ́ fẹ́ wọlé fún cryptocurrency trading ní o, forex àti crypto ni a máa kọ́ yín. Tá bá rí àwọn orí ọ̀fẹ́, tá ní àwọn orí ọ̀fẹ́ tàbí tá rí àwọn orí ọ̀fẹ́ tó ń jáde nínú stock market, a máa fi tó yín létí. Àwọn àsìkò tá a fẹ́ rà àtàsìkò tá a fẹ́ tà, a máa fi tó yín létí. Kò dẹ́ ń ṣe financial advice, ìpinnu èmi fún ara mi ni. So tó bá wù yín, ẹ lè tẹ̀lé, tó bá wù yín, ẹ lè má tẹ̀lé. So anything tí n bá ṣe, mo wà responsible fún ara mi. Anything náà tẹ̀yin náà bá ṣe, bóyá ẹ tẹ̀lé ìpinnu ni tàbí ẹ tẹ̀lé ni, ẹ máa wà responsible fún ara yín. So bí ó ṣe wà nìyẹn. Now, tá bá ti rí company tí àwọn èèyàn wa tó ń ra ìpín sí, tàbí àwa tá wà láyé, company tá ra ìpín sí, àti registry àti tàbí operator tó wà ní charge ẹ̀, a máa copy details yẹn sílẹ̀. But àwa tá wà láyé, àtẹ orúkọ registry yẹn bá yẹ tẹ̀, á gbé lọ sórí website tí ó wà níbí náà. Tá bá ti wá wọbẹ̀, àwọn máa bèèrè lọ́wọ́ wa pé ṣé individual ni tàbí corporate. Individual ni pé ẹ̀yin tẹ́ fi orúkọ ara yín ra ìpín. Corporate ni ẹ̀yin tó jẹ́ pé ẹ lo orúkọ company yín láti ra ìpín. Náà tó bá yẹ pé individual ni, ẹ tẹ BVN yín, ẹ tẹ báǹkì tẹ́ fẹ́ gba ìpín yín sí, ẹ tẹ síbẹ̀. Account number tẹ́ fẹ́ kàn san ìpín yín sí, dividend yín sí, ẹ tẹ síbẹ̀. Last name yín, orúkọ surname yín, that surname yín, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá yẹ pé corporate ni, ẹ tẹ corporate. Wọ́n máa béèrè directors BVN, ẹ tẹ director BVN síbí, báǹkì àti directors account number àti directors last name. Ẹ máa rí bí ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé director, director, director details ni wọ́n máa béèrè fún corporate. So individual ni a máa lò nínú tutorial yìí. Tá bá ti wá tẹ̀ báyìí, àwa fi BVN wa àti gbogbo details yẹn sí. Ó yá, ẹ jẹ́ ká fi sí. Tí ó bá correct, á wọlé. Tí ó bá correct, a sọ fún yín pé unidentified information. Ìyẹn túmọ̀ sí pé lára àwọn information tá tẹ́ fi sílẹ̀ síbí kò correct nìyẹn. Bí ó ṣe wà nìyẹn. So yẹ ká tẹ̀síwájú. So àwa báǹkì tá fẹ́ lò, báǹkì tèmi fẹ́ lò, tí n bá wò ń bí dá bí United Bank for Africa, eléyìí ni mo máa lò. Ẹ wá báǹkì tiyín náà níbí bẹ̀. Ọ̀nà tó rọrùn jù ní pé kẹ̀kàn tẹ lẹ́tà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ báǹkì yín, torí pé tẹ bá wo gbogbo bí báǹkì pọ̀ gan, ẹ tẹ lẹ́tà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ báǹkì yín lẹ máa lò. So tó bá yẹ pé First Bank ni, ẹ tẹ F. Tó bá yẹ pé GTB ni, ẹ tẹ G. Tó bá jẹ́ pé Access ni, ẹ tẹ A. Á gbé yín lọ sí under A ní abẹ́bẹ̀ ilẹ̀ tí lè wá wá báǹkì yín láì lo àkókò tàbí láì fi àkókò ṣòfò. United Bank ni mo máa tẹ̀. Tẹ bá ti fi gbogbo details sí báǹkì yín, account number yín àti surname yín, gbogbo ẹ̀ tó bá correct, ó máa wọlé. Ẹ ká wò bóyá ti tẹ ọ̀dọ̀ mi correct bí. Ṣẹ́rí, ó wọlé, ó correct. Náà kò tẹ́ máa ṣe ni pé ẹ wá mú nínú ID card tẹ fẹ́ fi sínú àkáǹtì yìí tàbí tẹ fẹ́ fi mandate àkáǹtì yín. Ṣe tẹ bá wò bíbẹ̀, máa rí pé Nigeria ID card type, káàdì tíjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń fún àwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, voters card wà ń bẹ̀, driver license wà ń bẹ̀, international passport wà ń bẹ̀, NIN wà ń bẹ̀. So ilé tó bá wù yín lẹ lè mú, but gẹ́gẹ́ bí ìwádìí tí mo rí tàbí gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo ṣàkíyèsí, mo rí pé ó rọrùn, ó fast láti lè lo NIN card wa láti verify gẹ́gẹ́ bí Nigerian ní orí Nigerian website tàbí àwọn document tí Nigeria government máa ń béèrè fún. NIN fast gidi gan. So ẹ lè mú NIN yín, so ẹ ya passport ẹ, ẹ ya fọ́tò NIN yín. Any card tẹ bá mú lẹ máa lò. Ẹ lè lo voters card, driving license, international passport, ilé tó bá wù yín ni, bẹ̀mí kàn sọ pé ilé tó yára jù NIN ni. So passport yín, ẹ lè yára yín pẹ̀lú fóònù yín, ẹ yá, ẹ jẹ́ kó ní white background. So ẹ ní wọ aṣọ tó jẹ́ white, so that colour aṣọ yín á lè jáde síta sí orí white yẹn. Ẹ wá signature, ẹ wá wá ìwé pélébé kan tẹ máa ṣe signature yín sí. Now, ṣẹ́rí bíi ni àwa tó jẹ́ pé àwọn èèyàn wa tí wọ́n sí láyé mọ́, tó jẹ́ pé wọ́n ti dolóògbé, níbí ni a ti lè ní àǹfààní láti lè fill kíní fún wọn, because tẹ bá lọ bá wọn fill, kẹ lọ ṣe signature fún ara yín, ó rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń forge signature ní signature ni. A dẹ̀ mọ̀ pé it's a crime. Bẹ́ẹ̀ ni, so ó lòdì sí òfin tẹ bá lọ ń sign fún details ẹlòmíì. Tẹ bá upload ID card síbí, tẹ fi passport èèyàn tó ti dolóògbé síbí, tẹ wá fúnra yín lọ sign, bẹ́ẹ̀ ni pé èèyàn ń tọrọ fún ẹ̀wọ̀n nìyẹn. Ìyẹn túmọ̀ sí pé ẹ lọ forge details ni, ẹ lọ forge signature, because èèyàn tí ó sì láyé mọ̀ lè lọ sign fún ara ẹ̀. Tẹ bá rí signature ẹni yẹn níbi tó ṣe sí o, ẹ lè wá lè scan ẹ pé okay. Tẹ bá ní passport ẹ tàbí tẹ bá ní ID card ẹ, ẹ lè ṣe yẹn náà. Now, ẹ sì máa tẹ̀síwájú náà. Ó sì níbì kan tó jẹ́ pé ẹ sì máa fẹ́ ní ìṣòro náà. Bank account tẹ fi sílẹ̀ fẹ́ nìyẹn, ẹ lè access ẹ, because èèyàn tó sì láyé mọ́, bank account ẹ, ẹ ní lè access ẹ after pé ṣì ní ààyè bíi mobile app, no transaction ní orí mobile app tẹ ṣe lè fi ṣe, but tẹ bá lọ síwájú bank, ẹ ní lè gbà. Now, account number ẹni yẹn, gbogbo ẹ ti máa wà ń bí, orúkọ ẹni yẹn àti phone number ti máa wà ń bí. Ṣe rí bíbí yóò ṣe kókó gidi gan. Phone number tẹ máa gba Bóyá tí wọ́n bá fẹ́ kàn sí yín, tán ní àwọn more information tí wọ́n fẹ́ fún yín, ibí ni wọ́n ti máa lè kàn sí yín. Ẹ fi phone number ẹnìyẹn síbẹ̀. Now, email address náà kò ṣe kókó, but ẹ lè fi sí. Ṣe rí àwọn ibi tí wọ́n fi star pupa sí wọ̀nyí, ó ṣe kókó. Payment bank, account number, BVN, phone number àti full name, ó ṣe kókó. Àwọn bíi red wọ̀nyẹn ó ṣe kókó. So email yẹn, ẹ lè fi sí, ẹ lè má fi sí. Ṣe rí clearing house number, CHN yẹn, má rí pé wọ́n fi star pupa sí yẹn, túmọ̀ sí pé ó ṣeé ṣe kẹ́ ti jù sọnù, kẹ́ máa mọ, kẹ́ ti jù sọnù, kẹ́ máa mọ ibi tẹ́ bá dé mọ́. So kò sí wàhálà, wọ́n sì máa contact iná láti verify details yín náà o. Kò sí pé ẹ kàn máa input ẹ̀sẹ̀ kan máa gbowó jáde o. So address ibi tẹ́ ń gbé, and then mo máa gbà yín nàjú wípé address tẹ́ fẹ́ fi sílẹ̀, ẹ ní àwọn kan tó jẹ́ pé ẹ lè fi proof ẹ̀, bóyá bí statement of bank account yín, bóyá any document tíjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n recognize, tó lè fi verify address yín, òun ni address yẹn ní kẹ́ fi síbí. So ẹ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ scroll up. Ẹ wá níbi, ẹ lè select àwọn stocks, bóyá àwọn stocks tẹ́ rí ní orí website alákọ̀ọ́kọ́ yẹn, àwọn stocks tí ẹnìyẹn rà tàbí àwọn stock tẹ́ ẹ ní, ẹ lè fi síbí, ẹ lè add ẹ. Ẹ wá rí total fees, VAT, amount due. Ṣẹlẹ̀ báyìí, ìyẹn àwọn stock tí ẹnìyẹn ní tàbí àwọn stock tó jẹ́ pé ẹ rí. Ṣé mọ̀ pé tẹ́ bá ti search orúkọ ẹnìyẹn ní orí first website yìí, ẹ rí stock tí ẹnìyẹn gángan níbi, stock tí ẹnìyẹn rà, company tó rà, gbogbo ẹ̀ ló máa gbé jáde, ẹ rí orúkọ ẹnìyẹn. So àwọn stock tí ẹnìyẹn rà, òun lẹ máa add síbi pé àwọn stock yìí ni ẹ fẹ́ claim dividend ẹ̀. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ̀n, tẹ́ bá yìí tẹ̀lé léyìí, total fees, VAT, oye tán máa ṣáàjì yín pẹ̀lú amount due, ẹ wá tẹ create mandate. So tó máa ti check gbogbo information yẹn, tó bá ti bára mu, wọ́n máa credit account ẹ̀ fi síbí. Tí ó bá bára mu tàbí tó bá ní àwọn kọ̀ọ̀kan tó yẹ kán fẹ́ béèrè lọ́wọ́ yín, wọ́n lè kàn sí yín through phone number yín tàbí email yín. Now, àwa tó jẹ́ pé èèyàn wa ò sí láyé mọ́, a lè gba pasẹ̀ ìbílẹ̀ torí pé àwa kọ́ la ní ìpín. Àwọn tó lè gba pasẹ̀ ìbílẹ̀ ni àwọn tó jẹ́ pé àwọn fúnra wọn ni wọ́n ní ìpín, tó jẹ́ pé wọ́n sì wà ní orí ilẹ̀ alàyè. Now, àwa tó jẹ́ pé èèyàn wa ò sí ní orí ilẹ̀ alàyè mọ́, báwo ni a ṣe lè ṣe? Ìpele tá máa, àwọn step tá lè lò ń bì ni pé ká lo alákọ̀ọ́kọ́ ń bì, ká kọ́kọ́ mọ company tí wọ́n ra ìpín sí àti operator tó wà ní charge ìpín yẹn. Tá bá ti mọ̀ yẹn, then àwa lọ sí ìpele ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé ó wà fún àwọn tó jẹ́ pé kò sí láyé mọ́. So ìpele ẹlẹ́ẹ̀kejì tí mo fi hàn yín níbí ni fún àwọn tó sì wà ní ayé. Àwọn tí ò sí láyé mọ́, tó ti di olóògbé, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. So a máa ṣàlàyé bí wọ́n ṣe lè bá ṣe lè claim dividend wọn nínú fídíò wa tí ó ń bọ̀ lọ́nà. So tó bá wù yín láti wo fídíò yẹn, ẹ darapọ̀ mọ́ iléèwé wa, ẹ dá akẹ́kọ̀ọ́, torí pé àsìkò tó bá ti wù mí ni mo máa ṣe fídíò lórí ẹ̀. So tó bá wù mí ni, tó bá yẹ pé after a month ni mo wà comfortable àti ṣe, tí n bá dẹ̀ ti ṣe náà, mi ò ti ṣe náà nìyẹn. So láti lè gba ìdáhùn kíákíákíá sí àwọn ìbéèrè yín, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ iléèwé wa. Ẹ wo link tó wà ní abẹ́ fídíò yìí láti lè register, láti lè dára ọmọ iléèwé Chart Empire Trading Academy. Tẹ bá ní ìbéèrè, tẹ bá ti pè mí, orúkọ yín máa show ID, torí pé gbogbo àwọn student wa ni a máa save contact wọn. So tẹ bá ti lè pè, á gbé jáde wípé you are a premium student, premium member. So tá bá ti lè rí pé premium member ni ẹni tó pè wọlé, a máa gbé call ẹ̀, á dá lóhùn. But ẹ̀yin tẹ bá kàn ń pè pé à, ẹ bá mi ra ìpín, ẹ bá mi ta ìpín, ẹ jọ̀ọ́, mo fẹ́ claim kinní kan, ẹ jọ̀ọ́, mo léèyàn kan ní, ẹ jọ̀ọ́, ṣẹ́ lè ràn mí lọ́wọ́, NIN mi ní, BVN mi ní, a ní lè dá yín lóhùn torí pé ìpè tó ń wọlé lójoojúmọ́ kò lóye. So àwọn tó ti wọlé fún ètò ẹ̀kọ́ nìkan ni. So láti lè wọlé fún ètò ẹ̀kọ́, ẹ pè wá sórí +2349060201255 tàbí kẹ́ chat wa ní WhatsApp tàbí Telegram. Ẹ jọ̀ọ́, àwọn tó fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ nìkan ni tàbí àwọn tó jẹ́ pé wọ́n ti jẹ́ student wa tí wọ́n ṣe ń wà nínú ètò ẹ̀kọ́ tàbí tí wọ́n ti graduate, àwọn nìkan la máa gbé ìpè wọn tàbí chat wọn. Ẹ ṣé.